Mo ti call out Onírìṣà bàbá.
Lady K fi allegation méjì kan Ọ̀nìrìṣà. Àkọ́kọ́, wọ́n ní Ọ̀nìrìṣà máa ń gba ilẹ̀ onílẹ̀, pàápàá jùlọ ilẹ̀ tó bá ti ní gold. Ẹ̀kejì, wọ́n ní Ọ̀nìrìṣà ó yan àwọn kọ̀ọ̀kan máa monitor oko lóko, oko tó bá ti ní kòkó tó so dáadáa. Wọ́n ní wọ́n á gba oko yìí lọ́wọ́ àwọn olóko, wọ́n sì lé wọn kúrò lórí oko wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ gbọ́rọ̀ tí Lady K sọ níbí báyìí. Ẹ jẹ́ gbé fọ́nrán ìwọlé. Ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Ẹ jẹ́ gbọ́ nǹkan tó sọ.
Mo ti bẹ̀ wọ́n lórí case yìí. Kò sí ohun tí mi ò sọ fún wọn tán, kò sí ẹ̀bẹ̀ tí mi ò bẹ̀ tán. Mo bẹ̀bẹ̀, mo ní, "Kábíyèsí, please sir, ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ bá wa wá nǹkan ṣe sí àwọn report yóò ń ṣe report tó yẹ kéèyàn gbé síta. Ó burú jáì, àwọn report yẹn ti burú jù." Mo bẹ̀bẹ̀, mo ṣe like two program, mo fi plead to kábíyèsí, but instead of kábíyèsí to listen to me, bàbá play game fún mi. Òun mo sọ fún wọn pé kó stop game tó ń play. And since then I've been thinking pé, okay, baba will find something to do to this issue. Mo rí pé kàkà bẹ́ẹ̀, olórí burúkú Prince Ọláwálé Awódìran, òun ló tún dìde tó fi wá máa ṣe kíni, tó fi wá máa jẹ́ kí n máa ṣe kíni, kí n máa sọ̀kò sí gíláàsì. Mi ò dẹ̀ rọ́gùn iṣẹ́ torí mi ò kọ́lé gíláàsì. Àwọn tó kọ́lé gíláàsì ní kọ́ máa ṣe kíni, kọ́ máa ṣeré kéré kí ilé wọn máa bá fọ́. Instead of that, kíní continue, ó continue, ó continue, ìyà yẹn wá di double. So ibi tá a ti bẹ̀rẹ̀ nìyẹn. Mo kàn ní kí sáré summarize ibi tó a ti bẹ̀rẹ̀ tá a fi débi tá a dé lẹ́nìí, tí mi ò dẹ̀ tí mọ ibi tá a máa end sí. Ó nígbà tí kábíyèsí bá stop game tó ń play, tó bá ṣe normal pẹ̀lú àwọn ọmọ Ilé-Ifẹ̀, kí n tó ṣe kí ni, kí n tó stop. Eléwì kò bá bú mi, kò dùn mí. Awíkókó ti ṣe wí, ó ti bú mi rí, ó padà bẹ̀ mí ni. Yes, bàbá jáde fún mi lẹ́nìí, bàbá kọrin ewì, tó bá bú mi lẹ́nìí, tó bá di ọ̀la tó ń bọ̀ tí ẹnikẹ́ni ò lè sọ, ọmọ padà wá sọ pé, "Ah, kẹlẹ́dùmarè dáríjà wọn, àwọn ti ṣẹlẹ̀ dìkè," because mi ò ní sọ ohun tí ò ṣẹlẹ̀, mi ò ní tàbùkù ẹni tí ò ṣẹ̀. Òtítọ́ ni màá sọ, tí mo dẹ̀ lè defend ẹ̀ ni màá sọ. Ní Ilé Ifẹ̀, kábíyèsí yan èèyàn kan, wọ́n pè ní Àgàlàntà, wọ́n fi jẹ monitoring kó máa ṣọ́ oko lóko. Ṣẹwárẹ́ ẹni tó ṣe monitoring yìí, òun ló ń pè ní Àgàlàntà. Ọba lòun náà, ọba AliExpress òun lòun náà. Wọ́n wá ní group àwọn ọmọ ẹyẹ tí wọ́n ń lò. Ṣẹ́rẹ́ àṣírí tá a máa tún play lẹ́nìí. Ẹ bá mi share ètò. Àwọn ẹranko lè fẹ́ wà ń bí and they are ready to bring this show down. Ẹ má gbàgbé pé mo sọ fún yín, tẹ bá gbé péjì kan lọ, péjì pọ̀, máa máa jáde from different different angle, ó máa shock yín. Ẹ bá wa tap, ẹ bá wa love. Agalanta yẹ òun ni kábíyèsí fi ṣe lọ́ fi jẹ́ ẹni tó máa máa monitor oko. Ṣẹ́wọ́n látìgbà tí Àgàlàntà ti monitor oko, mi ò lè ka iye oko lóko tí wọ́n ti gbà nílé Ifẹ̀. Oko tó bá rí pé gold wà bẹ́ẹ̀, wọ́n á wa gbogbo gold bẹ̀. Alára àwọn tó ní oko tó ti wa gold, àìmọye wọ́n ti pè wọlé rí sórí ètò, because àti bá program ibo ti pẹ́ díẹ̀, wọ́n ti pè wọlé fáfàdé yìí. Tẹ́ bá wò, wọ́n ti wá fẹnu wọn sọ ohun tó ń ṣẹlẹ̀ sí wọn. Wọ́n dẹ̀ sọ oko ibi tó jẹ́, wọ́n sọ. Lẹ́yìn yẹn, ṣẹlẹ́ni tí kò kú ẹ̀ bá wá so dáadáa ní Ilé Ifẹ̀ yẹn, kẹ́ni yẹn sọ wípé kòkó yẹn ti lọ. Iṣẹ́ nìyẹn, ṣe gan. Kòkó yẹn ti lọ. Wọ́n ṣe títí títí, wọ́n kọ́ warehouse tí wọ́n máa lọ ká kòkó oníkòkó tó máa ka sí, tí wọ́n máa tà nílé Ifẹ̀. Ohun tó máa wá sọ fáwọn olóko ni wípé ìṣàkọọ́lẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ làwọn wá gbà, ìṣàkọọ́lẹ̀ Ọọ̀ni of Ifẹ̀ làwọn ń kọ́. Thank God mi ò lóko sílé Ifẹ̀, àwọn tó lóko síbẹ̀ ti sọ̀rọ̀. Ohun tẹ́mi ń fight fún, because nǹkan tó ń fèsì nílé Ifẹ̀ yẹn pọ̀ gan. Ohun tí èmi ń fight fún, nǹkan méjì ni. Tí kábíyèsí bá ti ṣe, mi ò ní sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n tí kábíyèsí ò bá tí ì ṣe, ṣé rí gbogbo tí mo sì ń ṣe bọ̀ láti jọ ìtẹ́ ìsá gìtìgìtìgìtìgìtì nílé Ifẹ̀, tẹ́ ì ṣe meeting lọ́tún lọ́sì, tẹ́ lọ káwọn ọlọ́pàá wọlé sílé Ifẹ̀ yẹn, Mo sì ṣe preamble ni, mi ò tí ì dé. Ẹ má wulẹ̀ tí ì dára yín láàmú. Tẹ́ ẹ bá ti ṣe normal, màá wá dé finally. Yẹn ló máa shock yín ibi tí màá gbà dé. Tí wọ́n bá ti lè gbé ológun monitoring kúrò lókolóko, ẹ̀yin ọmọ kọlẹ̀ Yorùbá tẹ̀ kí í ṣe ọmọ àlè, ẹ bá mi sọ tòótọ́ sí comment section. Kí Ọ̀jájá má ṣiṣẹ́ mọ́, kí wọ́n má sọ salary fún Ọ̀jájá mọ́, kí owó kankan má wọlé sí account Ọ̀jájá mọ́ títí títí tí Ọ̀jájá máa fi, Ọ̀jájá wà ní 52 báyìí, tí Ọ̀jájá máa fi wọ 100 years, ìjẹ́bi lè pa Ọ̀jájá. Ẹ sọ tòótọ́ o. Ẹni ìtàn ò lè mọ yìí, kò lè mọ àlá gbówó wọlé sí account àwọn. Wọn ò lè ní feelings láti bíbà sí ibẹ̀ yẹn wípé owó wọlé sí account wọn. Kò níyẹn ò ní kó máa lo mọ́tò tó dáa. Bẹ́ẹ̀ ni tí Nàìjíríà bá gbé mọ́tò fún wọn, China máa gbé mọ́tò wọlé. Bẹ́ẹ̀ ni tí Nàìjíríà bá fún wọn lówó, China máa fún wọn lówó. Wọ́n ti ṣiṣẹ́ dé bẹ́ẹ̀. Ẹ wá wo èèyàn tó ti ní gbogbo nǹkan tó tò yẹ, ṣó wá yẹ kó máa fi ara ní àwọn ní 1,000, 5,000? Because mi ò mọ bí èèyàn ọmọ Yorùbá ṣe máa wà tẹ́ máa wà heartless, tẹ́ máa rẹ́ni tó ń fi ìyà jẹ ọmọ làkejì yé, tẹ́ máa support wọn. Kí ló jẹ́ monitoring okoloko? Monitoring okoloko lẹ fi gba okoloko. Oko màmá ní Chicago, ilẹ̀ ìyàwó ọba Síjú Adé, kábíyèsí Àgàlàtà ta ilẹ̀ yẹn, ó dẹ̀ pín owó, òun àti kábíyèsí jọ pín owó. Ìyàwó ọba Síjú Adé, màmá Chicago, ilẹ̀ màmá Chicago, gbangba ta ni mo ti ń sọ yìí. Ẹ̀yin olóríire ni mo pè, tí bá parọ́ ẹ wá já mi. Ilẹ̀ màmá ní Chicago, ìyàwó ọba Síjú Adé, màmá yẹn wà ní Chicago lamẹ́ríkà. Wọ́n ta ilẹ̀ màmá yẹn, Àgàlà tàtà. Àìmọye ilẹ̀ onílẹ̀ òun làwọn èèyàn ti ń kọ ìpè. Bẹ́ẹ̀ ni ọ sísá wa owó ní àìmọye ilẹ̀ onílẹ̀, àwọn tí wọn ò tiẹ̀ tún lórúkọ. Ṣe rí àwọn kan wà nínú ayé, Ọlọ́run bless wọn, wọn kàn lórúkọ ni. Àwọn kan wà nínú Nàìjíríà yìí tó jẹ́ pé wọ́n lówó ju Dangote lọ, ṣùgbọ́n wọn lórúkọ, ayé ò gbọ́ wọn. Àwọn kan wà nínú Nàìjíríà yìí, wọ́n lówó ju Ọ̀jájá lọ, ṣùgbọ́n wọn lórúkọ, wọn ò dẹ̀ ṣe social media person. Wọ́n rọra ṣe kí ni? Wọ́n rọra fi ẹ̀sọ̀ jáyé títí wọn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé yìí. Àìmọye àwọn tó lówó, tó ní ipò ní Nàìjíríà yẹn tí wọn ò dẹ̀ lórúkọ. Ṣé wá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nírú level yẹn ní Àgàlàtà ló ti gba ilẹ̀ wọn ní orúkọ Ọ̀jájá. Ọ̀jájá ò dẹ̀ stop Àgàlàtà láti má gba ilẹ̀ onílẹ̀. Ohun tẹ́mi fẹ́ kó stop nílé Ifẹ̀ nìyẹn. Caller tó pè sórí program mi ní last week lórí ọ̀rọ̀ ilẹ̀ òṣèlè yìí, máa yẹn wà ní Canada bíbá. Máa yẹn sọ wípé àwọn ti invest 140 million sí orí farm ní Ilé Ifẹ̀. Wọ́n ti gbalẹ̀ yẹn lọ́wọ́ àwọn báyìí, wọ́n ti lé àwọn dànù. Àwọn ní òṣìṣẹ́ 11 níbẹ̀ táwọn sọ salary fún. Ẹ̀yin tẹ́ bá lè gba irú ẹ̀, ṣebí Canada náà ni mo wà yìí. Mo mọ bí iṣẹ́ owó yẹn ṣe rí. Ẹ mo yẹ gan tí mo ti dín jíjẹ ṣọ́ọ̀bù mi, mo mọ bó ṣe rí nínú òtútù. Kí èèyàn wá lọ invest ₦140 million sí oko ní Nàìjíríà pé kóun fi ṣe farm, kí wọ́n dẹ̀ gba ilẹ̀ yẹn, 140 million dẹ̀ lọ ní ọ̀dọ̀ ní ọ̀fìfẹ́ yẹn náà ni, ní Ilé Ifẹ̀ yẹn náà ni. Caller yẹn ló dídí pé mi ò mú ẹni yẹn rí. Program tí mo ṣe ni wọ́n wò, ni wọ́n pè wọlé pé nǹkan táwọn náà fèsì nìyẹn. Mélòó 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 àwọn tó ní 10 acre, àwọn tó ní 20 acre, àwọn tó ní 30 acre, àwọn tí ọba Ṣíjú Adé kó lọ bá wa dẹlẹ̀ fún ọba rere. Àwọn tí bàbá yẹn fún nílẹ̀, wọ́n gba ilẹ̀ ní ọwọ́ wọn. Gbogbo ilẹ̀ onílẹ̀ tẹ́ bá gbọ́ gbígbà gbígbà ní nílẹ̀ Ifẹ̀, àwọn olóko ò lè sọ̀rọ̀. Àwọn tó tún wá ọ̀rá manage kòkó, wọ́n ti gba gbogbo kòkó wọn tán. Wọ́n làwọn ọmọ ẹyẹ tó ń lò, àwọn ọmọ ẹyẹ operate nílé Ifẹ̀. Àwọn ọmọ ẹyẹ kọ́ palace, wọ́n kọ́ police station tí wọ́n ti ń ṣe ìdájọ́ ní Ilé Ifẹ̀. Gbogbo ariwo tí mo pa síta nìyẹn o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Débi wípé ọmọ tó ń ṣọjọ́bí, àwọn ọmọ ẹyẹ àlórà, mo tẹ̀ tún wá gbọ́n sí pé kì í ṣàwọn ẹyẹ nìkan ló tún operate. Gbogbo ẹ̀ náà láàpilẹ̀ fún yìí tẹ̀ bá tún gbọ́ lẹ́nu. Wọn làwọn kan náà àlórà, àwọn kan kìíní kan kìíní kan, wọ́n dárúkọ gbogbo wọn. Wọ́n ní Ilé Ifẹ̀ náà ní gbogbo wọn wà. Gbogbo awo burúkú ayé yìí, Ilé Ifẹ̀ ni wọ́n pín sí. Látòrí Ọ̀jájá ló ti bẹ̀rẹ̀.
Orí wọn ló ti bẹ̀rẹ̀ nígbà tí ọba Síjúadé wà bẹ́ẹ̀. Èmi gbọ́ nínú ìtàn pé àwọn ọmọ ẹyẹ wà, but peace wà. Wọ́n ṣe kí ni? Wọ́n tọwọ́ bọ́wọ́ bá ṣọ́ wọn ò yàyàkuyà sí ìlú. Ṣùgbọ́n gbà tó dórí Ọ̀jájá, ẹ Ọ̀jájá onílé fi bó títí ẹ̀, ó di wípé àwọn ọmọdé wọ́n ní power, wọ́n gé ní ilẹ̀, wọ́n gé ní ilẹ̀, wọ́n wá lọ mọ́tò mẹ́rin márùn-ún. Àwọn ọmọ ẹyẹ, ọmọ ayé, ọmọ àlórà, ọmọ ẹyẹ, gbogbo ẹ̀, ọmọ eku, wọ́n lọ mọ́tò márùn-ún mẹ́fà nílé Ifẹ̀. Wọ́n gba property oní property, wọ́n gba ilẹ̀ onílẹ̀, oko lóko fún ara wọn báyìí. Ló máa lọ sínú oko kòkó, tó máa lọ kó kòkó, wọn máa ní ìṣàkọọ́lẹ̀ kábíyèsí làwọn wá kó. Kábíyèsí dẹ̀ dákẹ́, kábíyèsí ò sọ kọ̀kọ̀ sí, kábíyèsí ò sọ anything. Tí àwọn ará ìlú bá gbéra láti lọ rí kábíyèsí ní palace, wọn ò ní jẹ́ kí wọ́n fojú rí kábíyèsí, wọn ò ní rí kábíyèsí. Báwo lọba ṣe máa wà nílùú tó máa sọ wípé òkè o ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, o ò dẹ̀ ní time láti gbọ́ tẹnu ọ̀rọ̀ aráàlú? Nítorí pé kí ni? À ń bẹ lọ́ọ̀ ni wọ́n wọ̀ ní owó lọ́wọ́, wọn ò ní owó lọ́wọ́, àbí kí ni ká ti pè é? Torí kí lọ́ba ṣe jẹ sílùú? Kì í ṣe kí ìlú lè rojú, kí ìlú lè ráyè ni. Èmi ò bá kábíyèsí Ọ̀jájá jà. The only thing tí mo fẹ́ láti ọ̀dọ̀ Ọ̀jájá ni wípé kí kábíyèsí gbé monitoring kó gbé kúrò lọ́wọ́ kí ló lóun jẹ́ Ológùdù Àgàlàntà, kó dẹ̀ stop àwọn ọmọ ẹyẹ, kí kábíyèsí má jẹ́ kó pọ̀ àwọn innocent people. Gbogbo kòkò kú oníkòkó tó ti gbà, kí kábíyèsí dá oko wọn padà fún wọn. Nǹkan tí mo fẹ́ nìyẹn.